Ẹ máa lọ fà, ẹ máa fà náà yọ dúró lé lórí lọ́hùn. Fà dúró lé lórí bẹ́ẹ̀ yẹn máa ká.
Right. Ẹ jẹ́ á wí lẹ́ẹ̀kan sí, padà síbi ìsinmi rẹ.
Padà síbi ìsinmi rẹ.
Pẹ̀lú ẹgbẹgbẹ̀rún ènìyàn.
Pẹ̀lú ẹgbẹgbẹ̀rún ènìyàn.
Ìjọ Òkè Ayọ̀.
Ìjọ Òkè Ayọ̀.
Ọ̀nà ìwà mímọ́.
Ọ̀nà mímọ́.
Láti lọ àti títí láéláé.
Láti ìsinsìnyí àti títí láéláé.
Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀yin lẹ bá wa ṣe, kì í ṣàwa tìkára wa, ṣe iṣẹ́ agbára wa. Agbára rẹ ni Ọlọ́run, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Láti ìbẹ̀rẹ̀ sí dópin, àrógun ìdágìrì, àrógun gbàmígbàmí. Olúwa Ọlọ́run aláàánú gba ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ pé ó farahàn láàrin wa Ọlọ́run. Ó dájú pé ìwọ ni Ọlọ́run, kò sí ẹlòmíràn. Kò sẹ́nikẹ́ni tó sì lè dàbí rẹ. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Ọba májẹ̀mú, gbogbo àwọn àyànfẹ́ rẹ tó ṣiṣẹ́ taratara, towótowó, alágbára ńlá Ọlọ́run Olódùmarè, Olúwa bùkún àwọn àyànfẹ́ yìí.
Àmín.
Olè ara, olè ẹ̀mí, má jẹ́ ó jà wọ́n.
Àmín.
Gbogbo ìdáwọ́lé wọn nínú ọdún tuntun tá a mú yìí ní orúkọ Jésù jẹ́ ó yọrí sí rere.
Àmín.
Gbogbo àwọn tó ṣọpẹ́, jẹ́ kí ọpẹ́ wọn jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Àwọn tó dá májẹ̀mú, Ọlọ́run aláàánú, lọ́dún tó bọ̀ kán lè wá san májẹ̀mú wọn. Gbogbo àwa náà, Ọlọ́run aláàánú, tá wá láti ibi jíjìn réré, láti ìlú òyìnbó, láti Ìjẹ̀bú, láti gbogbo, jẹ́ kí àwọn àyànfẹ́ àtàwọn tó ti lọ jẹ́ kán délé láyọ̀.
Àmín Jésù.
Má jẹ́ ká rógun ìdágìrì lórí ẹnikẹ́ni. Màmá wa náà tó fi ṣe atọ́kùn tuntun, ní orúkọ Jésù, ìdààmú ò ní dé bá yín.
Àmín Jésù.
Ayé ò ní béèrè pọ́lọ́ yín dà. Gbogbo àwọn tó fẹ́ yín àtàwọn tó fẹ́ yín ní orúkọ yín, wọ́n máa gbà sí yín. Àṣẹ tó bá pa, Ọlọ́run aláàánú ọ̀fẹ́ yóò jẹ́ kí àṣẹ tí Ọlọ́run kó borí ẹ̀. Gbogbo ohun tó bá ṣe, Ọlọ́run aláàánú á lọ́wọ́ sí i. Ò ní dààmú. Ní ìgbà tó gba iṣẹ́ yìí lẹ́yìn màmá wa, nǹkan kan ò ní sọnù mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù.
Àlàáfíà, okun àti agbára òun lọ́lọ́run yóò fi fún ẹ.
Àmín Jésù.
Ọ̀nà tó gbégbà, ọ̀nà tó rìn, Ọlọ́run tó fún Sólómọ́nì ọmọ Dáfídì ọba ní ọgbọ́n àti òye àti ìmọ̀, Olúwa yóò fi fún yín.
Àmín.
Ọba tó fún àwọn ọmọ Mẹ́hólì, Dára, Ẹ́sìrà ará Itami, Kákólì àti Hẹ́mánì, Ọlọ́run aláàánú yóò fi fún yín. Ojú kò ní tì yín. Agbára yóò ní ká yín.
Àmín o Jésù.
Ògo Ọlọ́run yóò máa hàn. Ìjọ Òkè Ayọ̀, ọ̀nà ìwà mímọ́ kò ní dàrú.
Àmín Jésù.
Lẹ́yìn ikú màmá wa kò ní dàrú.
Àmín.
Yóò túbọ̀ máa gbèrú sí i.
Àmín.
Àwọn ènìyàn gbogbo wọn máa jẹ́rìí agbára Ọlọ́run.
Àmín Jésù Kristi.
Títí dé ìlú òyìnbó wọn máa jẹ́rìí agbára Ọlọ́run.
Àmín Jésù.
Bàbá yóò fi òye náà hàn gbogbo Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
A ó máa sìn ọ́ títí. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Gba ọpẹ́ kó sì gba ìyìn wa. Ní orúkọ ọmọ ọlọ́lá rẹ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
Àdúrà Olúwa.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé, bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lójoojúmọ́, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ Bìlísì, nítorí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo àti ọlá ní tìrẹ, láéláé. Àmín.
Kí Olúwa kó gbóhùn wa lọ́jọ́ ìpọ́njú.
Àmín.
Orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò wá.
Àmín.
Kó rán ìrànlọ́wọ́ sí láti ibi wíwá.
Àmín.
Kó sì tì wá lẹ́yìn láti Síónì wá. Kó rántí ẹbọ wa gbogbo. Kó gba ẹbọ sísun wa. Kó fún wa gẹ́gẹ́ bí tinú wa. Kó sì mú gbogbo ìmọ̀ wa ṣẹ. Kí Olúwa kó bù sí wa kó sì pa á mọ́.
Àmín.
Kó ṣe ojú rẹ̀ kó múlẹ̀ sí lára. Kó bojú wò wá. Kó ṣàánú fún wa. Kó fún wa ní àlàáfíà. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwọn èèyàn mímọ́, kó máa bá gbogbo wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Àmín, àmín, àmín.
Hallelujah méje, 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 Hosanna.